Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Oh, hallelujah. Jericho, hallelujah. Welcome on board, welcome on board. Welcome on board. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Èrò pọ̀ ń ta tó ń jó lọ́wọ́. Èrò pọ̀ ń ta tó ń jó lọ́wọ́. Èrò ń bẹ ń ta tó ń jó lọ́wọ́ o. Èrò wa tó ń jó, tó ń jó lórí omi. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ṣàlàáfíà ni o. Ní tí ẹ̀mọ́ pèrò wa ń ta. But notwithstanding, káwa dọ́kọ̀ ló bí an hour or two ká kúrò bíbá ń tiwa. Nílùú mi ń bẹ, ṣe bọ́lọ́run ló bá wa ṣe èrò wa tó ń jó. Báwo ni ẹ̀dẹ̀ ṣe wá takú síbẹ̀ kẹ́? Tó ń jó lórí omi. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ pàgbó yín mi ká ló ń bọ́ lọ́wọ́, ṣàlàáfíà la bá gbogbo yín o. Ojú òní tí ẹnìkankan wá o. Bí a ti ṣe gbọ́ lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí tán ní àǹtí wa kan lọ jójó ijó Kérúbù àti Séráfù tó wá ń tàkòtó. Àwọn kan gbà bí gba ẹbẹ nígbàgbọ́ ọtí, àwọn kan dẹ̀ rí bíi pé yes, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Olúkálùkù ló ní opinion títí ẹ̀. Ni àwọn kan fi ń sọ pé ohun tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì bí ìlú gángan. Kọ́lọ́n wá jẹ́ kí nǹkan rere kó kọjú sí wa ni. Ṣé ẹ rí Yínká TNT? Èmi ò lè sọ pé ohun tó ń ṣe ò dáa, mi ò dẹ̀ lè sọ pé kò dáa, àmọ́ bó ṣe yé òun sí ló ṣe ń ṣe. Ṣé ẹ rí mistake kan làwọn èèyàn kan máa ń ṣe. Ó ń ṣe iṣẹ́, ó ń ṣe, ó ń sọ̀rọ̀ okó, ó ń sọ̀rọ̀ òbò, ó ń ṣe gbó, ń ṣàgbọ̀n. Ìyẹn ò mí pé máa máa ṣaṣẹ́wó o. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Ìyẹn ò mí pé máa máa ṣe aṣẹ́wó. Ṣàbárí kòlò kòlò ṣàbà. Ìyẹn ò mí pé bó ṣe ń ṣe lórí Facebook yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa máa ṣe káàkiri o. N tí ò yẹ lòmí nìyẹn. Ó lè jẹ́ pé nǹkan ló máa fẹ́ decent jù nínú gbogbo wa. Bọ̀ kókò rí avenue pé àwọn èèyàn máa like kinní yìí. Pé ó kàn fi ṣeré ní patí lọ́jọ́ kan táwọn èèyàn gbà á tó wí pé ẹ máa gbọ́ tóun bá sọ̀rọ̀ okó àtòbò, àwọn èèyàn má lè máa wò ó. Ó kàn dẹ̀ pick it up, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Kó dẹ̀ wí pé wọ́n máa ti mọ̀ mí pẹ̀lú nǹkan tí mò ń ṣe yìí, tí bá ní kí n lọ divert sí nǹkan míì, ó mà ṣeé ṣe káwọn èèyàn sá. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tó bá ń ṣe ọ̀rọ̀ gbókóyandé okó nation ẹ̀ tó bá ń ṣe lọ, ìgbà mi ó lè rí 1,000 views, 2,000, 3,000 gbà míì. Ẹ wá wò pé gbà mí tó bá wá ṣe nǹkan míì tó súnmọ́ tó yàtọ̀ sọ́rọ̀ gbogbo kó sì gbẹ́pọ̀n sí yìí, ó lè má di ju 400 lọ. For example, ńgbà tó ń ṣe show tí tó fẹ́ jọ bí ó ń bínú, agídí làwọn bíi 500 fi wò ó. Agídí bẹ́ẹ̀ ló tẹ̀ ní tó 500 gan pàápàá, nítorí nǹkan tó fi mọ̀ kọ́ nìyẹn. So orin tó kọ, of course, ó lè ẹ lè wé pé bóyá àwọn bá wọn kérúbù wí, kò ń ṣe kérúbù nìkan náà ló bá wí. Gbogbo àwọn ẹlẹ́sìn náà ló fọgbọ́n sọ fún wípé kí ni ọ̀rọ̀ yìí táwọn pásítọ̀ máa sọ wípé ẹ má ṣe gbá má ṣàgbọ̀n, tẹ bá dẹ̀ máa wo news lọ́jọ́ kejì, ẹgbẹ́ pé pásítọ̀ ti lọ fàdí ọmọ kékeré ya. Àmọ́ tán bá wà lórí ọ̀tà, ẹ kíní kan, and the Jesus said and God said, I don't do this, don't do that. Ìgbẹ́ bá máa jí ní Oríyọmí, ẹgbẹ́ pàwọn ló ń dòdì.
Ẹgbẹ́ pé pásítọ̀ tó ń pariwo lórí ọ̀tá pé ẹ má ṣàgbèrè, má ṣe gbá, má ṣe kòkó bàbá àṣàsùn, ẹgbẹ́ pò ló lọ́ ń fàdíyà. So àwọn pásítọ̀ nǹkan kan yẹn gan ti tan gbogbo wa tó. Kí ni mo sọ fún yín? Àwọn pásítọ̀ yẹn ti tan gbogbo wa, wọ́n ti tàn wá tó. Ṣẹ́ni tí ẹni tó bá ń ṣe bí ìṣẹ̀ṣe, I'm a Christian, ẹ má misquote mi. Ẹni tó bá ń ṣe bí ìṣẹ̀ṣe, tó bá tẹ̀ ṣe mistake, àwọn èèyàn kì í fojú burúkú wò bí pásítọ̀, torí àti believe pé à èèyàn Ọlọ́run lélẹ́yìí. Àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ fi taratara bínú tó bá ń gbẹ́ pé àáfà ló lọ ń ṣèṣekúṣe, ló lọ ń gbàyàwó, nítorí àwọn là ń gbọ́ pé wọ́n ń bọ́ sórí ọ̀tà tó ń sọ fún wa pé ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe. Lẹ́sẹ̀ rí pé most àwọn èèyàn sìn ẹ wọ́n ti ń bá ìṣẹ̀ṣe lọ láì ní wọ́n ti fẹ́ máa lọ sí ìṣẹ̀ṣe, nítorí wọ́n ti rí pé most àwọn tó ń pè ní pásítọ̀ nǹkan kan yìí, fake ló pọ̀ jù nù wọn. Ẹ wo ti Tèmítọ́pẹ́ Joshua náà tó tún gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ó ṣeé ṣe kí irọ́ wà náà ẹ̀bọ̀, ṣé gbogbo ń tó gbé jáde yẹn náà ni irọ́ ni ní ti pe Tèmítọ́pẹ́ Joshua? At least nǹkan kan bí nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa wáyé kó tó lè sọ pé kì í já ká ṣe documentary lórí ẹ̀. Àwárí wà disappointed, of course we are, torí a ti believe pé ojú pastor ni a fi ń wò ó. Whereas dẹ̀rẹ́kẹ̀ ẹ̀ pastor wọn tó ń kàn pera ní pastor, irọ́ ló pọ̀ ju òótọ́ lọ. Nígbà tí pastor gbàdúrà tó sọ pé tó bá dìwòye ọdún tó ń bọ̀, àwọn colleague ẹ wá wá máa tọrọ oúnjẹ lọ́dún lọ́wọ́ ẹ. Èèyàn mélòó ló máa gbàdúrà pé kí colleague òun wá kó dẹdun arinlẹ̀? Àmọ́ àwọn àdúrà tí pásítọ̀ ń gbà ń sìn nìyẹn. Àwọn pásítọ̀ wa, àdúrà tó ń gbà ń sìn nìyẹn, kó bàjẹ́ fẹ́nìkan, kó da fọ́mọ ọjọ́ títí wọn, ó ti tán. Tọmọ ọjọ́ wọn bá ti ń dá ìdá mẹ́wàá, àmọ́ rí àwọn colleague ẹ̀ bá kú, àwọn òkè ẹ̀ ń tí wọn. Torí tí pásítọ̀ bá ń gbàdúrà pé ẹni tèmi àti ẹ̀jọ́ ń ṣiṣẹ́ kó wá padà wá máa tọrọ jẹ lọ́wọ́ mi, ṣé ṣàdúrà gidi nìyẹn? Àbẹ̀ni tó jẹ́ gbẹ́ mi kó jẹ́ àdúrà tí pásítọ̀ fẹ́ máa gbà ní pé ẹni ẹgbẹ́ ẹ o, ó máa wá máa tọrọ jẹ lọ́dọ̀ ẹ o. Kí ní dé tó ṣe kúkú gbàdúrà kẹ́mi kí n máa ṣoríire, kẹ́gbẹ́ mi náà dẹ̀ máa ṣoríire, àbí kó tiẹ̀ gbàgbé àdúrà lọ́dọ̀ ẹgbẹ́ mi, kó dẹ̀ fèsì mi pé wàá máa ṣoríire, wàá máa tà? Àmọ́ kó wá sọ pé ẹgbẹ́ ẹ, colleague ẹ tẹ́tijọ́ wà tẹ́lẹ̀ o, tó bá dọdún tó ń bọ̀, á dẹdun arinlẹ̀, á dẹdun arinlẹ̀ débi pé á wá máa tọrọ lọ́wọ́ títí ẹ. Àwọn kan á dẹ̀ tún ní pé àmì nìyẹn o. Ìta ṣe ń sọ wípé ìta àwọn pásítọ̀ yẹn gan ti gbá wa ti tó. Èmi ò ní kéèyàn má lọ ṣọ́ọ̀ṣì o, but ẹ wo pásítọ̀ tẹ máa tẹ̀lé lẹ́yìn, púpọ̀ nú wọn olè ni wọ́n, púpọ̀ nú wọn ń ṣèyàn, púpọ̀ nú wọn kàn ń lanu, wọ́n ń sọ̀rọ̀ kẹ́yìn lè kówó lẹ̀ ni, kì í ṣe pé wọ́n ń sọ̀rọ̀ pé kí kádùrà gbà. Èmi ṣe ń sọ pé tí Yínká TNT ṣe yìí, èmi ò rò pé ó yẹ ká pariwo tó tó pé ẹ bí ìgbẹ́ pé ó ti bàlúrú jẹ́, ó ti dàlúrú, gbogbo ẹ̀ ti dàrú. Iṣẹ́ táwọn epo ń ṣe, òun náà ló sì ń ṣe. Ọ̀rọ̀ tó ń sọ òun náà ló sì ń sọ, kò dẹ̀ change ẹ̀. Kí ló ń bí wa nínú fún? Ibi tẹ́lẹ̀mí tẹ̀ ti gbé wá ṣe mistake ni pé ẹni wà ní UK, ìwọ tó wà ní Nàìjíríà, ó lò fún 24 hours. Mo ń rò pé sórí ẹ pé ṣá. How are you? Mo rò pé orí yín pé ṣá. Mo fún ẹ ní 24 àbí 48 hours ní kó fi pull ẹ̀ down. Tí Yínká TNT gan tó bá pull fídíò yẹn down, á jẹ́ pọ̀ máa lè ní. Yínká TNT tó bá pull fídíò yẹn down, tó dẹ̀ gbé wálé, á jẹ́ pọ̀ lórí ọmọ àlè ni. Pull kí ni down? Ṣé kìí ṣe pé ń ṣí èrè? Pull èwo ló kàn nǹkan fídíò tó ṣe? Ọmọ ọlọ́mọ ṣe nǹkan tó fẹ́ fi make owó ni. Ẹ jẹ́ kó make owó, àbí kó wá bá yín kẹ́kẹ́ wá dáwó fún ni. Aṣọ wo náà lẹ́ ń sọ tẹ́ lẹ́ ń sọ? Aṣọ tó jẹ́ pé ẹlòmíì máa wọ̀ tó máa lọ fi ṣe ritual lẹ́ ń pariwo bíi pé wọ́n ti ṣe nǹkan bàbàrà kan. Aṣọ wo náà lẹ́ ń pariwo yìí? Wọ́n wọ aṣọ kan, wọ́n fi kọrin. Ẹ tẹ̀ dún ní pé fi kọrin. Kì í ṣe pẹ̀lú ẹgbẹ́ pé wọ́n wọṣọ wọ́n lọ fi ṣe ritual. Kì í ṣe pé ẹgbẹ́ pé wọ́n wọṣọ wọ́n lọ fi ṣe kidnap. Àìmọye àwọn aṣọ tó máa wọ̀ tó jẹ́ pé ó lè dán fi ń jà.
Ẹ tiẹ̀ dúpẹ́ pẹ́ tiẹ̀ rí èèyàn gidi tó ń bá yín wọṣọ tó fi ń polówó. Èèyàn mélòó lè ló tún lọ sí Kérúbù Séráfù ń sìn? Ẹ tẹ̀rẹ̀ èèyàn pé ó tẹ̀ gbọ́ṣọ yín tó ń jẹ́ kó tún rántí pé ẹ̀sìn kan wà tó ń jẹ́ kínní. Kí ló ń ṣe yín torí yóò máa kí ń pinná lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Wọ́n á fún ẹ ní 48 hours kó gbé wálẹ̀ ká gbọ́ kí n gbọ́. Ó bá jẹ́ ilẹ̀ bá gbé sí, gbé wálẹ̀ kọ́, gbé sókè ni. Ẹ rán tara yín ná. Ẹ rán tara yín ná. Ibi tí gbogbo ẹ̀ ti ń dàrú Nàìjíríà. Good evening jàre, Bọ́sẹ̀dé Phillips. Ọmọ ọmọ, good evening. Ẹni Ọlátẹ̀mítọ́pẹ́, good evening. Ibi tí gbogbo ẹ̀ ti ń dàrú Nàìjíríà, orin kan tó kọlẹ̀ ilẹ̀ fẹ́ máa lẹ́sìn rántí pé kan lọ pull ẹ̀ down. Àní nǹkan ọ̀rọ̀ gbọ́ káwọ́ bá ṣe máa dá. Èèyàn tó fọgbọ́n ṣe nǹkan tó máa fi make owó díẹ̀díẹ̀. Àbẹ̀rẹ̀ pò nìkan náà ló ná gbogbo owó tó ń parí. Ṣé ẹ rí pé Yínká TNT náà ló ná gbogbo owó tó ń parí? Ó ní kọ́kọ́ ló ń ná náà. Àìmọye tó ń sẹ́yìn sí Nàìjíríà. Ohun tó ń dẹ̀ sọ ni pé ìwọ tó bá máa wá sí social media, tó bá ti fẹ́ máa gbọ́gbọ̀kúgbọ̀, rọra block ẹ̀. Ní tó bá ti mú ẹ̀ tó block Yínká TNT, ajẹ́pọ̀ like nǹkan tó ń ṣe nìyẹn. Báwo ni wọ́n gan ṣe rí? Too white. Báwo ni wọ́n gan ṣe rí Yínká TNT tó fi mọ̀ wípé ohun tó play yẹn kò dáa, kò yẹ kó ṣe é? Báwo ló ṣe mọ̀ wípé ohun tó play kò dáa? Wàhálà dé o. Wàhálà yá sọ o. Àwọn ilé náà ń pè ní ó tilẹ̀kùn mọ́ ọmọ nílé. Ó tilẹ̀kùn mọ́ ọmọ nílé. Ẹjọ́ fẹ́ sáré wo kankan ni. Ah. Hmm? Ah, àwọn èèyàn tó yàn jẹ́ fídíò náà tó play bẹ́ẹ̀ ni. Àwa ti torí ẹ̀yin méjì kan. Àwa ló ń lọ pull fídíò down. Àwa ló ń lọ pull fídíò down. Jẹ́ lọ gbẹ̀yìn.
I'm sorry, the person you are.
Ah, ọmọ ti wá tẹ̀yìn náà o. Àwọn òtútù bíi dẹ̀ríkẹ̀ ó lè díẹ̀. Ẹ̀jẹ̀ má bínú. Ah. Ẹ má bínú. Ó ga o. Ẹ jẹ́ kí n ra balance ara mi báyìí ná. Káwa máa bọ́. Wọ́n bá ní pé ó ń bọ́. Ẹ̀pà gboyí mi ká ń bọ́. Ẹnìkan ní ká bá wọn polówó àwọn nǹkan tí wọ́n ń tà yìí. Wọ́n sì máa send jingle nǹkan kan sí mi. Bọ̀ kákọ̀ sì máa fi ẹnu ká máa fi báwọn fi gbé lárugẹ. Òun náà ń pè ní Yorùbá spiritualist. Wọ́n ń ta àwọn nǹkan bíi ewé ọmọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Màá sì wá tí màá gbé gbogbo site wọn jáde. Òun ni mo pè ní, òun ni ó wà lójú fọ́nrán yẹn. Wọ́n ní ká bá wọn polówó ẹ̀. Tẹ́ bá ti lọ sí website yẹn, gbogbo ẹ̀ náà mo sì máa gbé wá. Àwọn nǹkan bíi local kinní ni wọ́n ń tà tó dàbí àwọn bí ìṣẹ̀ṣe gidi. Èmi ni bí ọpọ́n, bí ọṣẹ, àwọn ọṣẹ dúdú ìgbà yẹn, gbogbo ẹ̀ làwọn náà ń tà ní ọ̀dọ̀ wọn. You understand? So wọ́n sì máa fún mi ní gbogbo jingle nǹkan kan tí màá máa lò fi bá wọn Gbé síta tán bá ti send ẹ̀ sí mi. You understand? Tán bá ti send ẹ̀, ẹ jẹ́ kí n tan speaker ká wá. So tán bá ti send ẹ̀ sí mi. So n tá à ń sọ lọ́wọ́ ni wípé ẹ fi Yínká TNT lẹ̀, ẹ jẹ́ kó ṣe ohun tó bá fẹ́ ṣe. N tọ́ gbogbo wa kọ́ la máa di doctor bí mi ṣe ń sọ, gbogbo wa kọ́ dẹ̀ kọ́ la máa di lọ́yà, gbogbo wa kọ́ la máa ṣe sport. Ibi tọ́lọ̀ ń pè sí ibẹ̀ ló wà yẹn. Ó dẹ̀ ń ṣe dáadáa lójú tèmi, oúnjẹ lọ, àwọn èèyàn dẹ̀ ń bá wò ó. Program téèyàn bá ń ṣe tó ní 1 million viewers, a máa pé èèyàn náà tó ní nǹkan ní nǹkan tó ti ń lọ sí bíi 2 million, tó bá tètè fẹ́ wọ 2 million. Ṣé a máa pé èèyàn náà tí tó nǹkan tó yẹ kí kóun gan yin Ọlọ́run pé Ọlọ́run ó ṣé o, èwo wà ń tiẹ̀ ẹ ó wọṣọ kan 1.5 million followers, a máa pé yẹn náà tó lọ́rọ̀ okó àtòbò yìí náà dẹ̀ ló ti gbé ni. Bóyá kọ̀ọ̀kan kókò lọ kókò appreciate àwọn èèyàn ó tán. Yàtọ̀ sí yẹn, kó tún padà sí okó mi, ìdí mi, ẹ̀pọ̀n mi, ọyàn ẹ. Ṣé a máa pé yẹn náà tó 1.5 followers? Ẹ̀yin tẹ́ẹ̀tẹ̀ ṣe kinní gan, tẹ́ẹ̀ ṣe ohun tó ń ṣe gan, ẹ̀ ní followers gidi. So ẹ̀yin ní kẹ́ ẹ lọ máa múra sọ̀rọ̀ ara yín. Ẹ fi Yínká TNT lẹ̀. Ẹ̀ bá àbúdọ̀ tó la mẹ́ta kò lè change. Kí ni mo sọ? Ẹ̀ bá àbúdí ọ̀tún la mẹ́ta kò lè change. Èmi ò tẹ̀ tí rí n tó ṣe tó bá dínú orin tó kọ òun náà gan pàápàá. Kí ni mo wí? Mi ò ní orin tó kọ yìí, mi tí lè sọ pé mo rí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Àfi tá bá kàn fẹ́ máa tanra wa pé ẹ ó sọ̀rọ̀ oko, ó sọ̀rọ̀ òbò, ta ni wọn ò bá sùn, ta ni ò bá yàn sùn? Ta ni wọn ò bá sùn, ta ni ò bá yàn sùn? Ṣé yẹn lẹnìkan máa wá sọ pé à wọ́n máa bá ara wọn sùn, àwa ní pé ilé ayé ti parẹ́? Ìyẹn ni yẹn nìkan máa ní à wọ́n máa bá lágbájá sùn, àwa nílé ayé ti parẹ́. So kò sí nǹkan tó sì báàdì nínú tó sì ṣe yẹn. Àfi tá a bá fẹ́ máa tanra wa pé òkè, ẹ jẹ́ ká kàn lóyún Yínká TNT, káwa náà fi bí create content tiwa, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bu ó tán. Yàtọ̀ sí yẹn, èmi ò tí ì rí nǹkan tó sì báàdì nínú ọ̀rọ̀ tí gbogbo Yínká TNT tó ṣe, gbogbo fídíò tó ṣe. Àwọn èèyàn gidi náà dẹ̀ ló gbà sínú ẹ̀ tí wọ́n bá ṣe fídíò ọ̀hún. Ẹ ṣe bá wò ó, kẹ́yìn náà bá comment, ẹ bá wò ó. Ẹ ó ṣe ẹbí yá mọ báńkì dé bóyá má rásà, ó ṣe orin kan, nǹkan mọ̀ bóyá tá a bá tiẹ̀ play ẹ̀, bóyá tó ní bóyá òun náà ní copyright, tàbá ní kára play ẹ̀kọ́, jẹ́ kí n fi wọ̀nyí. Agbára Oko ló pè é. Tẹ bá dé YouTube, ó wà ń bẹ̀, ó wà nínú péjì ẹ̀ náà ní kínní, Agbára Oko. Ó ṣàkọràn náà ṣá, ó ṣàmọ̀, ó ṣàfihàn àwọn oríṣiríṣi ẹ̀fíìsì sí. Olúkálùkù ló ń wá gbà tí jẹ́ jàre. Agbára Oko, ẹ jẹ́ kí wò. Ẹ kú ojú lọ́nà Agbára Oko òun lélẹ̀. A lè má play ẹ̀ nítorí a mọ̀ bóyá ó ní copyright nínú. A máa lọ fọ́nbù lórí pé a fẹ́ play ẹ tẹ̀lé òun ni ẹ̀ ń wò yìí. Agbára Oko ló pè é. Wọ́n kọ́kọ́ ṣe bíi drama oníṣẹ̀ṣe, onímùsùlùmí, kérúbù, nǹkan kan, gbogbo wọn ṣàlòkún bẹ̀. Ẹ jẹ́ kí n wò bóyá.
Ever feel like you could be getting more from your wireless?
Jẹ́ kí n wò bóyá. So orin tó kọ rèé tó ń sín gbogbo wọn níwín. Ẹ jẹ́ ká wo ibi tí àwọn oníkérúbù ti, àwọn bí oníkérúbù tó wà bẹ́ẹ̀ ní lélẹ́yìí. You understand? Orin tó wá kọ ń bẹ̀ náà tó fi ṣẹmọ̀ tó fi àjọsìn kìíní yẹn ṣe, ó dàbí porin tí àwọn kérúbù máa ń kọ ni. Igun eléyìí, àwọn yẹn bíi pásítọ̀, oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe làwọn eléyìí, kérúbù, àwọn Muslim, gbogbo wọn ṣáà ló kó jọ. Message tó yí títí Yínká TNT ń pàṣẹ ni wípé kò sẹ́ni tó kì í ṣe jù sí mi jù sí ẹ lórí bed, ṣe understand? Ẹ má jẹ́ kẹ́nìkan kan máa fool wa pé ẹ àgbèrè ní kinní kan nǹkan kan, you understand? Wípé ẹ tó bá ti ní níyàwó ẹ àbó níyàwó ẹ kí náà pè náà, bóyá o ní girlfriend ò tí ì má rí o, ẹ gbọ́dọ̀ ṣe kinní. Wàhálà dẹ̀ríkẹ̀ gbogbo àwọn tó ń pera ní pásítọ̀ nǹkan kan yìí, gbogbo náà ńlá píópíó bọ́n ṣe another method, gbogbo náà ló lá píópíó. Ẹ má jẹ́ kẹ́nìkan kan tàn yín pé ẹ kinní kan tó bá ti make sense, ó ti dẹ́ṣẹ̀ nìyẹn. So bí message yẹn ló ń kọ̀ ra pass pẹ̀lú orin yẹn, ṣe understand? But bóyá bó ṣe wá ṣe ni ó ń bí àwọn, bóyá mi pé ó waṣọ kérúbù ń bẹ̀, ìyẹn ló wá ń bí àwọn kérúbù nú bá ṣe gbọ́ tí ó ń bí gbogbo wọn nú wípé ẹ kí ló ń kọ yìí. Message tó ń pass nìyẹn pé ẹ kò sẹ́sìn kankan tó ní pé kọ́ ọkùnrin má ṣe kinní, kọkùnrin má ṣe nǹkan, irọ́ ni wọ́n ń pa. Ẹ ṣé yẹn gan tẹ̀lé yẹn máa ní tìtorí ẹ̀ ní pé òun bá alágbájá kan jà, òun bá tẹ̀mẹ̀dù kan jà. Ẹ̀sìn tó bá dẹ̀ sọ pé ẹ kinní ẹ̀wọ̀n gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ ṣe, ẹ jáde kẹ wá sọ tí ká tẹ ẹ gbé pásítọ̀ yín gan jáde. Ẹ ní kẹ kán gbé pásítọ̀ wọn jáde, tí pásítọ̀ wọn gan bá ní níyàwó kó tún ní girlfriend níta. Gbogbo àwọn pásítọ̀ yẹn náà ló ń purọ́ fún wa. Peace follow and welcome. Gbogbo àwọn pásítọ̀ yẹn ló ń pa irọ́ fún wa. Ẹ̀sìn yóò kíní yóò da, eléyìí yóò da. Nígbà tó bá máa dọjọ́ kejì, ẹgbẹ́ pásítọ̀ ọ̀hún nígbà wọn dé ṣọ́ọ̀ṣì ẹ̀, orí èèyàn náà lọ́wọ́ jáde. Kì í ṣe pé à ń support ẹ̀, but then èmi bí wọ́n ṣe wá attack yẹn lèmi ò like. Kò yé yín? Bọ́n ṣe ń attack yẹn, èmi ò fi bẹ́ẹ̀ like ẹ̀. Wọ́n ṣe jẹ́ kó ṣe ohun tó ṣe. Kí ni moral, kí ni ló wà náà ẹ̀? Junior Bakare, moral ló wà náà ẹ̀? Ṣe pásítọ̀ kì í ní girlfriend ni? Àbí bíbá ìkọlà gbélẹ́wà tó ní pásítọ̀ lọ bá ọmọ kékeré sùn? Ṣé ẹ rí àwọn ohun tóun kàn message tóun pass ni wípé ẹ má jẹ́ káwọn èèyàn yìí máa fool yín. Àwọn dẹ̀ ń fool wa ni lóòótọ́. Ẹ má ṣe, ẹ má ṣe gbá, ẹ má ṣe kòkò, ẹ má ṣe bẹ́ẹ̀ kíní kan kíní kan. Àwọn gangan tó ń pera wọn ní pásítọ̀ yìí, àwọn gangan ló ń ṣe jù. Mo rò pé message tí Yínká TNT tó ń pass nìyẹn pé ẹ má jẹ́ kí gbogbo religion náà ló kó síbẹ̀, gbogbo religion náà ló kó síbẹ̀. So kí ló wá ń ṣe àwọn oní kérúbù? Ṣé nítorí wọṣọ tí ó jẹ́ ti kérúbù ni ló ṣe jẹ́ pé àwọn àfáà gan wà ń bẹ̀? Gbogbo wọn ló wà ń bẹ̀, you understand? Gbogbo wọn ló wà ń bẹ̀. So èmi ò rí reason tẹ́nìkan máa ẹ wọ́n attack ẹ̀ wọ́n ṣé wọn ẹ ìgbà tí kọ́tẹ̀ tó fẹ́ wá fọ́ǹbù wọn láwọn fún ní 48 hours kó lọ pull ẹ̀ down. Ìbẹ̀lẹ̀ mi tí ń wò pé kí ló pull kí ni down, pull kí ni down. Ṣé ẹni tó bá jẹ́ pọ̀yìnbó ló ṣe ohun tó ṣe yìí ni, wọ́n máa gbà tọwọ́ tẹsẹ̀ ni. Àwa Africa, especially Nigeria, àwa la máa ń think nǹkan tó fà jù. Àwa la máa ń gbé gbogbo nǹkan sórí pé ah, kí ló ṣe yìí, kí ló ṣe yìí, eléyìí ò ṣe kíní. Ṣe bóyìnbó ló dá blue film lẹ̀, sex film tí ó jẹ́ pé gbogbo èèyàn dẹ̀ ló fẹ́ máa ṣe ń sìn, àpò gbogbo àwọn tó jẹ́ rádà rẹ̀ ṣe anyway. Ṣe bóyìnbó ló dálẹ̀? Wọn ò ṣáà condemn ẹ̀, wọ́n wo nǹkan wọn jẹ́jẹ́ ara wọn. Èwo wá ní ẹni tó kọrin lásán? Ṣe báwọn èèyàn ló ń ṣìdílẹ̀ kiri gbogbo gbòòrò? Èmi ò dẹ̀ rí Yínká TNT gan kó wọṣọ kó wá ṣìdílẹ̀ kó ṣọ́yàn lẹ̀, á sì wọ nǹkan ẹ̀dí, wọ nǹkan ẹ̀dí cent. Ṣé ẹ rí pé ó ń kọ orin ìyẹn mi ní pé ó ń ṣe n tó yẹ púpọ̀ àwa èèyàn nìyẹn. Ǹjẹ́ ọdún tún ní ta ló bá mi ṣe jìrì gítò?
Mo ti sọ mind mi náà lórí straight from the heart. Ṣẹ́rí àwọn láti sọ mind wa nítorí this gbogbo ọ̀nà tó bá wà lórí social media, wọ́n ń teach àwọn èèyàn ni, people are watching them. Kò sẹ́ni tó ní kí Yínká má ṣe kò tó máa ṣe. Ok, ẹ̀yin mo tó ní mo gbọ́n sì tẹ̀sọ́ yìí pé nílùú ìgàngì, nílùú yẹn bá notice pé tó bá ń ṣe fíìmù, tó bá ń sọ àwọn bad words, ṣé mo pé wọ́n máa ń kí ló máa ń ṣe tó máa ń blẹ̀ tẹ́ pé àní gbọ́ even f word lásán, ká má ṣe wá sọ okó àti òbò. Tó bá yẹ pé wọ́n ń sọ níbí báyìí ni, ṣé mo pé máa mímọ̀ wọ́n máa ṣé blow náà máa ń pè?
Ẹ wọ́n máa blow ẹ.
Wọ́n máa ń blick ẹ̀ because wọn ò fẹ́ kí ló dé tí kíni òkè tó jáde, kí ló dé tí a kò gbé sórí social media torí pé ó níbi tó ti máa lọ wò. Tó bá pẹ́ blue film ní Yínká fẹ́ máa ṣe, kó máa ṣe. Àwọn ọmọ kékeré wọn ń gbọ́ gbogbo kíni wọ́n dẹ̀ ń wò.
Is not right. Èmi ò sọ religion and bó dẹ̀ ṣe ń para àwọn ṣẹ́ pásítọ̀ lè máa báyọ̀ sùn, àfáà ń gbàyàwó èèyàn, pásítọ̀ ń gbọ́kọ èèyàn, ó ń gbàyàwó èèyàn. A mọ̀ pé wọ́n ń ṣe, but kò lè blanket ẹ̀, gbogbo èèyàn kan ló ń ṣe é. Èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n níwájú everybody. Wọ́n lè ṣe tó bá wù wọ́n, but you know gbogbo àlà ń ṣe now. Eléyìí pọ̀ now. I mean, I don't know why people don't see that. I don't get it. Kò sẹ́ni tó ní kọ́.
A ní kò pọ̀ náà, but gbogbo alámọ̀ ẹ pé nǹkan tó ń ṣe nìyẹn, ṣá máa ní kó filẹ̀ ni, tàbá ní kó filẹ̀, kí ló máa ṣe?
Mr. Gbẹ̀míkà, ó ń láti kọ́ ọbẹ̀ náà, because tá a bá ní ẹ kẹ̀kẹ́ sí kan tó bá di ṣe free world, Amẹ́ríkà gan tó jẹ́ free world, tó yẹ pé kan tó bá wọn lọ ń ṣe, tí ẹ bá ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bleak ẹ̀ ní. Tó bá ti sọ̀sọ̀kùsọ̀, wọ́n máa bleak ẹ̀. Kí ló tó ń bleak ẹ̀ lamẹ́ríkà tó ń fi sọ pé kọ́fílẹ̀ kan máa sọ, àbí wọ́n lè dárúkọ penis, vagina, kìíní kan, wọ́n máa ń bleak ẹ̀ ní now. Tẹ́ bá notice, àbẹ́ mọ̀ mi.
Mo mọ̀ náà wípé kíní ìbọn tí.
Right, okay.
Kò èmi ò, to be honest with you, èmi ò rí nǹkan tó bá dínú ẹ̀ náà.
It's okay.
You understand? Kò.
I just came to get something.
Oh, okay. Ah.
I just came to get something in the car. Yes, sir. All right, sir.
Yeah. So lóòótọ́, ẹlòmíì bó ìgbà tí mo máa bẹ̀rẹ̀ show mi náà, mo ní ohun tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Ohun tí Yínká TNT ṣe yẹn, èmi ò tí ì rí nǹkan tó bá dé bẹ́ẹ̀ àti kí n purọ́ tó àbí tó bá jẹ́ pé bí rèmi ni mo ṣe ń sìn, wọ́n lè máa rò pé a ò mọ̀ sí irú nǹkan báyìí náà. Ah, ntẹ́ni yìí ṣe yìí, mi ò máa mọ̀ sí nǹkan báyìí. Hello.
Ẹ má bínú jàre. Ibi iṣẹ́ ni mo wà.
Mo rí pé
Bí mo ṣe ń bá sọ mi ni mo wá mú nǹkan nínú mọ́tò. Ṣé mo ó kà mí lára? Ṣé ní kò sẹ́ni tó ní kí èmi ò ń wo kíní ẹ̀ ìdílé ní kékeré àbọ̀ fi ṣe ìgbéraga àbí kò. Àwọn ìsọkúsọ yẹn máa ń rí mi létí. Gbogbo èèyàn kan ló fẹ́ máa wò ó wà òkè, ṣùgbọ́n pé kó wá sọ́dọ̀ orin, kó wá go viral, kò dẹ́ ṣe ní àwọn èèyàn kan sọ láàárọ̀ yìí ẹ àwọn wọn kí lọ sórí Facebook. Sórí Facebook nìkan ló wà ní? Ṣé mo clear àṣà?
Ẹ ó wà kẹ, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Orí Facebook nìkan kọ́ ló wà náà. Ó wà ní Twitter, ó wà ní Instagram, ó wà ní TikTok, ó wà ní everywhere.
Ó wà YouTube.
A dẹ̀ mọ̀ yí pé tó bá yẹ pé ìlú yìí ni, wọ́n lè bá ní pẹ̀lú àwọn orin yẹn. Mo mọ̀ ní torí mo ti dé ìbàyìí náà, ó tójọ́ mẹ́ta. Wọn ò fẹ́ kí wọ́n máa sọ ìsọkúsọ jáde. Tó bá yẹ pé wọ́n máa ń sọ ní gbogbo nǹkan tí Mark Zuckerberg tó ń bá àwọn èèyàn fún yẹn, kí lè tàn ṣe máa sọ freely? Kí lè tàn máa ṣe freely? Àwọn mẹ́rin báwọn ṣe sọ, àwọn platform tí wọ́n ti lè ṣe wà. Nítorí náà ni blue film ṣe wà. Ní ìmọ̀ irú blue film tẹ́ ń wá nílùú ìtẹ́ ní rí, ọkùnrin ń dobìnrin, obìnrin ń dọkùnrin, gbogbo pálapàla ló wà, bọ́ tó níbi tó ti ń ṣe é. Kò ní ṣe pé kí wọ́n gbé sórí igbá fún everybody kó wò. Religion ò dáa, gbogbo àná la mọ̀ pé ìjọ ti dìdàkudà, but ìwọ ló máa save soul ẹ̀. A nídìí kí Yínká bọ́ síta kó wá máa ro àwọn. Èmi ò ní kọ́ dá sèré àfún mi, ò ní kọ́nà mi, ò ní àgbàlagbà ni.
Àná kẹ̀.
But aláti àwọn kan mi sọ náà, àwọn tó ń sọ pé wọ́n fún ní ultimatum, but aláti máa bára wa sọ̀rọ̀, because èmi ò fẹ́ gbọ́ pé àwọn ọmọ kì í wò, àwọn ọmọ ń wò. Èèyàn kan sọ láàárọ̀ lórí social media àti pé èèyàn lè máa kọ́ àwọn ọmọ yẹn. It takes a village to raise a child. It takes a village to raise a child. Àwọn ọmọ dẹ̀rì, wọ́n máa ń spend the time níta ju ilé lọ. Mí ìmọ̀ nípa ní Nàìjà o. Ṣé ìwọ tó ti lọ síbi iṣẹ́ láàrọ̀, tó ṣe tààrọ̀, tó ṣe talẹ́, mo lè try láti tọmọ? Orí social media ló máa wà. Kò dé sí ọmọ tí ò ní fóònù nílùú yìí. Ọmọ ọdún 10 nílùú yìí ó ti ní fóònù. Orí social media ló máa wà. Èèyàn ọmọ kan tó ń ṣe. Do you understand? So kí ṣé wàá ròyìn pé òyìnbó máa sọ gbogbo àwọn òyìnbó yẹn lè wọ́n dẹ̀ máa sọ yìí pé ókè ó kàn mọ́. Wọ́n máa sọ pé kí ló máa ń pe DG rate nàbí nǹkan, wọ́n máa níbi tó máa wà náà. Tó bá lọ movie ní tíátà lásán, wọn kò lè gbé movie sórí sí tíátà. Ó máa ní from 13 ni ó máa ní age tó máa wò. Nílùú yìí, ọmọ 10 years ni ó ń ṣe ọmọ middle school, àbí ọmọ pé ọmọ 10 years ní boyfriend nílùú yìí?
Àdáadáa.
Níbi tó bàjẹ́ sí nìyẹn. Ṣé wọ́n yẹ ká àmọ́ pé àwọn èèyàn ń ṣe, àwọn èèyàn ń ṣe, ṣé títorí pé àwọn èèyàn ń ṣe, àwọn èèyàn ọkọ àti àwọn ń bára wọn sùn sí, ṣé wọ́n wá gbé síta pé àwọn ń bára wọn sùn? Gbogbo àná la máa lòdì sí nǹkan tí Yínká ń ṣe. Ti pọ̀ jù. Apart from pé bóyá tiẹ̀ ń da lérú ẹ, tí ọkọ ẹ̀ bá dùn ẹ dáadáa ẹ, kò lọ ṣe kíní gbogbo òṣì yẹn. Ṣé bíbá sùn nìkan ló di ilé ayé mu ni? I don't get that. Àbóhùn ló di ìyàwó àtọkọ mu? Kò dímù náà. Òun ní kọ́kọ́. It's just a pie, it's just a, báwo ni ṣe ń sọ, a fraction of the pie. You understand? But kò mí ní wípé, ah, lẹ́kọ̀ọ́ ìbá ti bí ẹ̀sùn dáadáa, kò lọ fẹ́ yàwó, tí ìyàwó ìbá ti gbé sílẹ̀, kò lọ fọ́kọ mi ẹ, kò lọ fẹ́ yàwó mi, kò lọ gbé yàwó lákọ̀ máa sòṣì lẹ́nu. As if, man, as if women are property tó yẹ pé tí bá gbé ṣí àyíwálé, tí mi bá ti like ẹ̀ dáadáa mọ́, àbí tó dàbẹ̀ ni pé ó fẹ́ máa yẹ̀ lẹ́gbẹ̀ẹ́, jẹ́ kí n gbé ṣí àyẹn síta, àbí kí n sun sẹ́gbẹ̀ẹ́ sínú, kí n gbé sínú garage Kí tún gbé ṣí àmì ìwọlé kọ́mọ̀ kí lè sọ àwa obìnrin dà torí Ọlọ́run. Ó máa ń bí mi nínú tó bá ń sọ yí pé ẹ tíyàwó ẹ tó bá wo fóònù ìyàwó ẹ, tó bá wo tíyàwó ẹ bá wo fóònù ẹ, níṣẹ́ ni kò pàyàwó yẹn tì, ẹ kò lọ fẹ́ lòmíì. Ṣé àwa wá jẹ́ property ni? Ṣé a jẹ́ property ni àbá jẹ́ accessories? We are feeling just like you men do. We are no properties. Tó yẹ yín sí, kí ló dé níbi báyìí tó jẹ́ wípé a máa lè máa sọ yí pé ẹ a kì í ṣe òyìnbó, àṣà wa ni o. Ojú dúdú ló fà táwọn bàbá wa fi ń ṣọ́yà mẹ́ta mẹ́rin. Ojú dúdú ni, kò kí ń ṣe kó bóyá culture. Ibi báyìí, kí ló dé tí ẹ pé ó wà against the law láti fẹ́yàwó méjì, òun láti divorce kọ̀ọ̀kan tó fẹ́ kejì ni? Because wọ́n wọ̀nyí pé ẹ̀jẹ̀ ló ràn lára àwọn obìnrin náà. Gbogbo òṣì tá à ń ṣe Nàìjíríà, ojú dúdú burúkú, tẹ máa kóyàwó mẹ́rin mẹ́fà sínú ilé, tẹ máa fi tó lé, tẹ máa ṣé bí okó ẹ̀kọ́ náà ló wà lábẹ́ yín, tẹ máa yan lọ́yàn bọ̀, tẹ máa no, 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 tẹ máa mo ti gbọ́ tí nǹkan sọ fún mi rí pé tíyàwó òun ò bá ṣe dáadáa, òun máa punish, òun máa fẹ́ yàwó lè ní níbí báyìí. Ṣé ọ̀rọ̀ nìyẹn?
Ọ̀rọ̀ kan nìyẹn.
Ṣé ẹ̀yin tẹjọ́ ọkùnrin, ṣé ẹ lè rí ọkùnrin mi pẹ̀lú ìyàwó yín kórìí yín má dàrú? We feel the same way. Mo lè mọ̀ gbogbo àti Adam dá Eve, mi ò rí Eve méjì pẹ̀lú Adam ẹyọ kan. I don't. Mo dẹ̀ máa ń sọ, mo máa ń tẹnu mọ́, ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Èmi ò lè gba ìyàwó tí mo ti bí nǹkan tí màá bí. I will walk away with dignity, with me. Kí àwọn ọba sọ pé kẹ obìnrin pọ̀jọ kùnrin, I don't care. With dignity, tí mo níṣẹ́ mi, tí mo ní àlàáfíà, tí mo dẹ̀ ti ní àwọn ọmọ, to hell. Mi ìráyè ohun Mr. Gbẹgbẹgbẹ, because it doesn't make sense. Àwa náà ní ẹ̀jẹ̀ àti omi tí ó ràn lára wa. Èmi ò dẹ̀ lè imagine kí ọkọ mi lọ tọ ẹ̀kọ́ mi mo lè má rí o, mi ò fẹ́ rí kí mọ̀ ipò tẹ ọkọ bọ ènìyàn kan kó tí wàá bá mi ṣe. Kó possible, kó bá lu condom, kó possible. Mi ì fẹ́ rí tí ẹyin jẹ́ káyé tó gbogbo bó ṣe máa ń treat obìnrin. Ah, ah, ó tiẹ̀ ti kí ló ń pe Middle East yìí, ẹni gbọ́ Amẹ́ríkà, àwọn náà ní sọ̀rọ̀ lára ẹ mọ̀ pé wọ́n máa lọ ń bá wọn jà ni. Ẹ ṣe àwọn girls tó ń jà káàkiri fún tó ní àwọn obìnrin, wọ́n yẹn ń treat obìnrin tó wọ́n ní jẹ́ kó drive, wọ́n ní jẹ́ kó ṣe gbá. Ọmọ Mamalam something Malam, àwọn ọmọ tó ń shoot yẹn, tó wọ́n gbá sí Amẹ́ríkà, tó bá ti di activist nsìn. Ó dà pé Pakistan ló ti wá, Pakistan ni, Pakistan ló ti wá. Ẹ ṣe àtàbà rántí ọmọ yẹn bí i couple of years ago, kí lẹ́yìn
Mo ní mo mọ̀ sẹ́.
Kí tiyín tó bẹ̀rẹ̀, kí ló ń pè, kí COVID-19 tó bẹ̀rẹ̀. Ah, ọmọ yẹn ń sìn yìí, ó wò pé ọmọ kékeré náà, she was a teenager, ó wò pa kí ni gbogbo nonsense, obìnrin ò lè lọ sí school dáadáa bí ọkùnrin, obìnrin ò lè drive, obìnrin ò lè ṣe, obìnrin ò lè ṣàwo, ẹ̀yin ọkùnrin ẹ kàn ń ride èèyàn, ẹ kàn. No, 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 you are not Lord, you are not God. Adéwà 2024, kí yín ká dẹ̀ máa sọ yìí pé ẹ tẹ́ bá ti wo fóònù yín, ọkùnrin lè wo fóònù ìyàwó ẹ̀, bọ́ obìnrin gbọ́dọ̀ wo fóònù ẹ̀. Kẹ́ fi sílẹ̀, kẹ́ lọ fẹ́ ìyàwó mi. Sọ̀rọ̀ nìyẹn? Ṣé ọ̀rọ̀ nìyẹn ní 2024? Come on. Wọ́n tún wá mú yẹn kúrò. Gbogbo orí tó gbogbo nǹkan tó ń kọ yẹn, tó ń fi sí orin àdúrà yẹn. Èmi Muslim ni, mi ò bọ̀ tí mi ò gbẹ̀sìn, mi ò kí ń ṣe ẹni tó ń wérí àbí nǹkan, but ẹ má jẹ́ pé torí pé Muslim àfa ń ṣe ẹ, pásítọ̀ ń ṣe, nítorí náà kó wá wà ń tàbẹ̀ yẹn. They are doing it is immoral, is not good. That is why they cannot come out categorically and say, "Oh, mo gbàyàwó ọ̀rẹ́ mi," àbí mo èèyàn kọ́ ṣe ájò lọ́dọ̀ mi, mo fẹ́. Wọ́n mọ̀ pé kò dáa, àdẹ̀fẹ́ mọ̀. Ọlọ́run ló máa fìyà ìjẹ wọn, Ọlọ́run ló máa support ẹ̀, but don't rub it in our face. Nǹkan tí nǹkan ṣe nìyẹn, and the more people are supporting it, the more tó máa tún máa tún gbé mi jáde. And let me tell you something, Yinka knows what she's doing. No, wọ́n máa ń ṣe bíbá yìí náà. They will do something controversial so that they can get popularity, and this popularity is very, very negative. Kí mo kọ́ máa ṣe bíbá yìí náà, lómi àkọ́ṣe orí burúkú kan tó yẹ pé àwọn èèyàn á máa sọ̀rọ̀ ẹ̀, bóyá ó fẹ́ release music ni o, akọ̀ kọ́kọ́ ṣe wèrè kan náà, tó bá gbé music yẹn jáde, àwọn èèyàn máa fẹ́ lọ rà, tó wọ́n ti mọ̀ pé nǹkan tó sọ wà controversial, because wọ́n máa ń lo ọpọlọ yẹn bíbá yìí dáadáa. Tẹ́ bá notice, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ìsọ tí mi sọ. So mi mọ̀ nǹkan tó, I don't know what she's driving at, because ẹnu ò kí ń sì lára ẹ̀, ẹnu ò kí ń sì lára ẹ̀. Maybe she would just want to be popular, to have fame, pé ọ̀hún kọ́ máa mọ̀ òun, but èèyàn fẹ́ ní fame tó yẹ pé ó máa make sense. This fame is not making any sense. Ó kó àtòbò yẹn, ó ti máa ń rọ̀ jù. Kó kúkú ní platform tó yẹ pé ó máa sọ yí pé strictly for adults. Obìnrin kan sọ ní orí stone from the heart, àwọn máa ń gbò dáadáa, tó yẹ pé àwọn ọmọ òun wọ́n máa ń gbọ́, wọ́n máa sọ pé ẹ̀yin àti àwọn nǹkan tẹ̀ ń wo ìṣá sọ̀rọ̀ lè ẹni yẹn sọ ṣá. Ọ̀rọ̀ kọ́ ló ń sọ now. I'm not trying to control anybody's opinion, but we are mothers, we are mothers. Ẹ mọ̀ nípa àwọn ọmọ wa gbọ́, àwọn ọmọ wa gbọ́ Yorùbá, òun ọ̀kọ̀ lè sọ ni, unfortunately, torí wọ́n gbọ́ kó àmọ́ gbogbo ẹ̀ ṣé yẹn wọ́n wà moral, kó wá kó make sense now. Kó àmọ́ pé wọ́n lè bá ṣe àmọ́, but a fẹ́ máa dọ́kọ̀ máa rọ̀bẹ̀. Ok, wọ́n àti ìyàwó èyí àtọ́kùn ṣe máa bára yín sùn kẹ́dẹ̀ ní káwọn ọmọ yín máa wò. Wọ́n mọ̀ pé ń bára yín sùn now, òun ló fi doyún lẹ fi bí àwọn, but wọn ò fẹ́ rí. Just like Zuckerberg mọ̀ yìí pé gbogbo wa là ń bára wa sùn, but wọ́n ẹ̀ ṣe gbé sórí ẹ̀.
Bóyá kò ní gbé wálẹ̀. Tí kí ló tó ń gbé wálẹ̀? Kí ló tó ń gbé wálẹ̀? Kí ló tó yẹ kó sábà ti sọ ọ̀hún, sábà ti dárúkọ ìsọkúsọ ní orí tẹlifíṣàn tí ẹ kó máa bleak it out? Even F word lásán, wọn ò fẹ́ káwọn ọmọ yẹn gbọ́ kọ́ máa sọ. Àbí ẹ̀ notice? Mi ò try láti exaggerate o. Ìjọba wọ́n máa àbí pé kọ́ máa sọ, àbí kọ́ máa sọ anything, kọ́ máa sọ pé you fuck off, you fuck off, kíní kan, wọ́n máa bleak ẹ̀ ni. Ẹ̀ ní gbọ́ later máa gbọ́ kè F word ló sọ bẹ́ẹ̀. Kí ló tó ń ṣe bẹ́ẹ̀? They are teaching morals. Ẹ má jẹ́ ká máa ṣe ọ̀làjú, ká wá ṣe ọ̀làjú kọjá àwọn tó gbé ọ̀làjú yẹn gbogbo sílẹ̀, ká wá ṣe kọjá. Èmi ò control anybody's opinion o, but this one, no, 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 no. Oh, no, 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 no. Nǹkan ó yẹ kó mọ̀ yìí pé mo lè mọ̀ 100% ò lè support ẹ̀, àwọn ò lè against ẹ̀, but tí 90 bá ti against nǹkan tí obìnrin yìí ṣe, ó ti tán. Do you understand? I'm not talking about religion. Mi ẹgbẹ́ àgbọ̀ tí mi ń sọ.
But mo understand.
No, because ẹ̀yin fúnra yín gan, you are a teacher. Kí lẹ́yìn?
Mo lẹ́ ń sọ̀rọ̀ like general.
Yí ẹ àgbà fún yín, ẹ ní gbọ́mọ sọnù. Ẹ̀yin fún ara yín, you are a teacher. Torí à ń gbọ́ yín. Ẹni tó bá ti wà lórí social media tó ti tan kinní sílẹ̀, I don't care if àwọn ẹsẹ̀ tẹ àwọn ọmọ àwọn kì í wo Facebook. It doesn't matter because orí Facebook nìkan kọ́ ló máa wà. Ó máa lórí gbogbo social media kákàkiri, ó máa lórí YouTube, ó máa lọ everywhere. Kò sí táwọn ọmọ yòókì ń dè náà, wọ́n kàn lè má jókòó sórí Facebook. They go there for one reason or the other. Kọ́ àwọn dẹ̀ gbọ́ ìwà kọ́ àwọn gbogbo ẹ̀ pa, wọ́n máa sọ pé these mothers, they are so nasty. Kò dẹ̀ dá ṣọ́làjú nìyẹn. Ẹ tí ò bá fẹ́ gbọ́, kó má lọ sórí kíni. What are you talking about? Tẹ́yìn ò bá lo àwọn ọmọ yẹn kọ́, àwọn ọmọ yẹn kọ́. Forget about you because you have choices, you have your mind to control. What about the kids? What about the children that are roaming the àwọn ọmọ bára wọn ṣe ń nílùú ìmọ̀ náà? Tẹ́ bá lọ sí restaurant yìí, tẹ́ bá gbé family yín lọ, ẹni gbogbo àwọn ọmọ yín orí fóònù wọn ló máa jókòó sí. Kẹ́yìn mọ̀ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ni. Báàkì kìíní kan tó pè é sí tó ní kọ́mọ kí wọ́n máa fi control nǹkan táwọn ọmọ ń ṣe lórí kìíní. Àwọn ọmọ yẹn, wọ́n tún ti mọ bẹ́ẹ̀ pé wọ́n tún máa manipulate ẹ̀ fún yín. Tẹ́ máa rí pé kìíní yẹn yìí wà mẹ́tọ́ dẹ̀ ti lọ síbi tó yẹ kẹ́ lọ. Ẹ má jẹ́ ká máa tanra wa, ẹ má yẹ ká bàyé jẹ́. Tẹ́ pé àwọn ọmọ secondary school ń sìn, wọ́n ti lọ ń ṣe threesome. Yes, àwọn ọmọ high school, wọ́n ti lọ ń ṣe threesome. Gbogbo òṣì tó ń gbọ́ yìí náà ni now. What nonsense! Tí èèyàn mẹ́ta máa bọ́ ọkọ boyfriend ẹ̀ sùn, tó wọn máa invite èèyàn yìí pé kọ́ wá bá boyfriend, káwọn jọ bá boyfriend àwọn, pé ó wà so sensational ju èèyàn kan lọ, pé èèyàn wà boring. Wọ́n ń gbọ́ lẹ́nu Yínká TNT now, and they think there's nothing wrong in it. It's part of life. Kí ló dé? A kò fẹ́ báyé jẹ́ ṣá torí ọ̀làjú. Kọ́ bá Yínká TNT yà mọ̀ pé she's an adult, ó lè sọ tó bá wù, but this is not making sense anymore, and it just goes and it's just like we are kicking the can down the road. Ah, okay, ẹ ṣe bóun ló la rẹ, ẹ kí ló ṣe, ẹ kí ló sọ, kò mean, kò matter, 2021 la wà.